Say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Alàgbà tó wà lẹ́yìn náà yẹn tó gbé ọmọdé súnmọ́ yẹn, mo ní kó gbàdúrà dáadáa o. Mo rí ìkúùkù kan. Kí ni mo pè é? Ìkúùkù. Ọmọ kan tó jẹ́ ìkúùkù tó máa rò báyìí yẹn. Ó dẹ̀ fẹ́ máa súnmọ́, ó fẹ́ máa súnmọ́, òun pàápàá ń sún sẹ́yìn fún ẹ, ó fẹ́ máa súnmọ́. Wo ènìyàn bá rìn. Wọ́n sì wo àjò lọ, àjò wo àjò lọ o. Máa bá ènìyàn òdò. Ká tó má ní ìrìnrìn àjò, ó yẹ ká mẹni tí a bá lọ. Torí apani wà nílé, apani wà lóde. Mọ́níkà! Ayé ṣòro. Wọn ò ní kó sọ́wọ́. Ẹni máa mú ọ sí ohun ẹbọ lórúkọ Jésù kò ní bá rìn. Kó o ní bá rìnrìn àjò. Ìrìn àjò tó máa lọ tó ní padà bọ̀ tàbí kó padà bọ̀ kó o tó wà ní jẹ́nìyàn mọ́ kó o ní bá wọn rìn. Jésù Olúwa wa.
To Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Celestial kì í ṣe ìjọ ọ̀lẹ. A ti ṣèkórè tán, ọ̀sẹ̀ kẹrin rèé, am I correct? 31st of August. Kí ni date òní? 21. Ẹlòmíì ò tí ì yọjú sí church láti gbà yẹn. Ọ̀sẹ̀ mélòó ló ti wà nínú 21 yìí? Ọ̀sẹ̀ 3. Ẹ jẹ́ kí gbogbo wa dìde dúró. Jésù fún mi lágbára sọ̀rọ̀ kémi lè sìn ọ́ nínú ìjọ mímọ́ dópin. Jésù fún mi lágbára kémi lè sìn ọ́ gbà. Ẹ̀sìn Celestial kì í ṣe fún ọ̀lẹ. Ìwọ tó bá yọ̀lẹ láti inú ìyá ẹ̀ wá, tètè máa sáré kó ba lè wọlé. Otherwise, you will be left behind. Mo ti kọjá ẹni tó ń tọ̀yàn nínú ààyè àti ipò tọ́lọ́run fi mí sí. Tó o bá ṣe dáadáa, a máa bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀. Kí Ọlọ́run lè mọ̀ láti bẹ̀rẹ̀ wá wípé òun pè é dáadáa. Orin tó sì fi sí ẹlẹ́nu wípé ìpè tó pè mí, ìpè ọlá ni. Hey! Jésù lọ. Hallelujah. Ohun Ọlọ́run ò lè ṣaláìṣe. You will be surprised to see pé àwa tá wà níbí yìí la ṣì wà níbí. Ó ṣe ṣe kó rí bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo wa ló lè gba òtítọ́. Kì í ṣe gbogbo wa ló lè ṣe kíni ló lè fi òtítọ́ rin ìrìn àjò náà. Ó sì máa kú káàtó fún àwọn kan. Mo gbàdúrà, gbogbo ìrètí ń ṣe ìròjọba ọ̀run yìí tí ayé àti èso ẹ̀ṣẹ̀ tó fẹ́ pa ìràwọ̀ rẹ̀ dà láti ayé yìí lọ, kó palẹ̀ ìjogún ìjọba òkùnkùn àti ìjọba inú iná. Mo gbàdúrà, Olúwa yóò gbà ọ́ lọ́wọ́ wọn. That's about that. Jésù fún mi lágbára. Hey, kémi lè sìn ọ́ nínú ìjọ mímọ́ dópin. Jésù fún mi lágbára. Oh, kémi lè sìn ọ́ gbà. Tí ó bá jẹ́.
Agbára káká la ó fi gba olódodo là. Ìwọ rìn, àárẹ̀ ń mú ọ, ìwọ yóò há àti ṣẹlẹ̀ bá ẹlẹ́sìn díje. It's gonna be funny. Lórúkọ Jésù Kristi, èmi, ẹ̀yin, àwa, a ó ṣe àṣeyẹ. You see, if a country misses it from the beginning, kó tó lè lè bá, ó máa lágbára. Ó dàbí ọ̀dọ́mọkùnrin kò tí ì kàwé tán, kò tí ì níṣẹ́, ó ti ní girlfriend tó tàn sí aya lójijì torí pé ó fún lóyún. Let me tell you something. Bí ọ̀bá bọ́lá lé, kó tó lè ra aṣọ shirt kan sí ara ẹ̀, kó tó lè change shoe ẹ̀, oh my God, a ṣe báyìí, a sábà tó pè ní eré. Ní àwọn ìgbà kan sẹ́yìn tí orílẹ̀-èdè sì dá díẹ̀, àwọn pé láti ìgbà tó ti bí wa, kò sí ìgbà tó orílẹ̀-èdè dá. Èmi pàápàá, láti ìgbà tó ti bí mi, mi bá orílẹ̀-èdè kó dáa, ó kàn dá díẹ̀ kán tó bí mi. Nígbà bàbá Awólọ́wọ̀ tó fún gbogbo ènìyàn ní kíni, free education, mo bá díẹ̀. If a country gets it wrong, there is no way it can get it right in time. You will see a lot of funny policies that will be cropping up. Ìmí ajẹ́ policy ẹ̀tanú, policy olè jíjà, policy kíni. Mo gbọ́ lẹ́nu ọjọ́ 2 yìí sí, Niger State governor ó ní kán máa gbé preaching wọ́n tó fẹ́ tí priest fẹ́ preach ní church, wọ́n ní kó máa gbé wá, kó máa submit ẹ̀ sórí table for scrutiny, kó lè sign ẹ̀ kó tó lè release ẹ̀ fún wọn, kó tó lè preach ẹ̀ lọ́jọ́ Sunday tàbí ní ìgbà kó gbà tó bá fẹ́ gádà fún ẹ̀sìn fún Ọlọ́run. Lẹ́ni tí ò mọ nǹkan tó ń ṣe níbẹ̀, bó o gbé Kùránì lé lọ́wọ́, kò lè interpret ẹ̀, ká máa sọ ti Bíbélì ló fẹ́ interpret. Ṣe ni pé this government won't get it right, won't get it right. And so that is why you say you are suffering. I am suffering today. Lé orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo kùdìẹ̀kudiẹ tó bá wọn wọ̀nyí tó jẹ́ kó lè wá kàn wá yìí, lórúkọ Jésù, Olúwa yóò bá wa bá wí. Orí Ẹ̀mí Mímọ́ yóò bá wa bá wí. It's a general problem. Ohun tó ṣẹlẹ̀ lókè ní ìtíṣe ìlú Ọya, òun ló ṣẹlẹ̀ níbí, because we are visionless. The people in power, they are what? They are visionless. And that is why they will get there and think of themselves alone. And they will not think of all the people that are in the nation, the citizen. Ó máa ń dùn mí nígbà mìíràn tí mo bá rí bẹ́ẹ̀. Tá a bá tẹ̀ la fẹ́ panu mọ́. The recklessness will continue to linger. And ó máa máa amount sí kíni o, advancement ni of such illegality. So that is why we are concerned and we continue to talk to them when necessary. Àwọn unnecessary talks, nǹkan tí kò yẹ kí ìjọba kó tẹ̀ tẹ́tí sí, ohun tó yẹ kó gbájúmọ́ ọ̀tọ̀ bí ìlú ṣe fẹ́ dára. Look at the policy that Alàgbà Tinubu gbé wá sí tax reform yìí. It's gonna be a good thing if they can follow it in a moral way. But ohun tó dùn mí ni pé kò sí opportunity tí government bá ti create, àwọn few individual ló benefit from there. Am I talking? Few individual ló máa lò tó máa fi connect ara wọn, and you will see them, wọ́n máa ra lé ẹnu ọjọ́ 2 yìí sí. Wike was talking. He talks of Rubbish thing against Sowore without knowing that Sowore knew them from A to Z. Sowore has been fighting during the time President Tinubu was what, a senator. While he was what? He was the president, SUG of University of Lagos. Tó ti jókòó sí high table pẹ̀lú ètò ìṣèkínní àwọn àgbààgbà ṣèjọba. Ẹnu ọjọ́ 2 sí mọ́ ń kánú délé bẹ́ẹ̀ sí. Nígbà tí Sowore point ẹ̀ sí Wike wípé ilé tó rà sí overseas, bí a gómìnà state yẹn, Sowore ti competition against ẹ̀ sí owó Rivers State tó kó tó fi ra ilé fún àwọn ọmọ ẹ̀, ó ra lórúkọ àwọn ọmọ ẹ̀ nílùú òyìnbó. Imagine that. Ara àwọn kan tá à ń sọ nìyí. If they got it right, if they have gotten it right, they wouldn't have done all these things. Wọ́n á ní human feeling pé àwọn kan wà ní grassroots tí ebi ń pa. Wọ́n mọ̀ pé ìyà ń jẹ àwọn kan, but they fail to do that, and there is no way they will escape. They won't escape judgment, because judgment will come over them, either they like it or not. Ọmọ ìgbàlà kí hallelujah. Ìjọ mímọ́ kì í ṣe ìjọ tó ti lè ṣe ohun tó wù ẹ́. Àwọn ọmọ kéékèèké wọ̀nyí, ẹ máa tọ́ wọn láti kékeré lọ. Ẹ̀sìn bẹ̀rẹ̀ báyìí bẹ̀rẹ̀, wọ́n ti jáde síta, wọ́n ti lé bisikíìtì kiri. Èyí tí bàbá wọn lé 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 tó ń wájú yàtọ̀ sẹ́yìn nínú ìjọ mímọ́. Èyí tí àwọn náà pọ̀ṣù pọ̀ṣù pé ojú kan ló jókòó sí. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọjọ́ tí mo bá rí ìwọ náà ní ìta, máa gbá ẹ ní ìpani pẹ̀lú ẹsẹ̀. They can patronize outside. Tàbí nìyẹn wá wọlé wá. Méjì sọ. Oh my God. Jẹ́ kọ́ mọ̀ ẹ́ wọlé wá. Ee, gbogbo yín tí n bá rí tí n bá bẹ̀rẹ̀ sáfìsì bí yìí, tí ẹ bá tún jáde sí ìta lọ pé ìlú ra nǹkan, kí ìyá yín ti ra nǹkan yẹn sí yín lápò kẹ́ ẹ tún wọnú church. Tí n bá rí yín ní ìta, ẹ̀mí mímọ́ o. N bá lọ síta jọ alágbọ̀rọ̀ létí pé n fẹ́ ra kòbókò ẹlẹ́nu mẹ́ta. Kòbókò ẹlẹ́nu mẹ́ta yẹn, sizes olúkúlùkù máa wà níbẹ̀. Tí mo bá rí ẹ ní ìta péré until tí ẹ̀sìn bá parí, ìgbà yẹn ló tó lè ṣe kíni, ló tó lè lọ síta. Tí mo bá ṣèṣì wá báyìí ní ìta, oh my God, ó ṣeéṣe kó jẹ́ ọjọ́ ìmọ̀ máa lé ìwà àtìyá ẹ̀kọ́ church. Hallelujah. Àwọn sọ pé mi ò ṣe é pa, mi ò ṣe é dá dúró, mi ò ṣe é so mọ́lẹ̀, mi ò ṣe é bayé ẹ̀ jẹ́. Àmín. Ọlọ́run ti gba gbogbo ọ̀nà pátápátá láti tú wa ká, ṣùgbọ́n Ọlọ́run kò gbà fún wọn. Nígbà tí alàgbà yẹn débí láàárọ̀ yìí, ó jọ mí lójú, ó jẹ́ gbogbo iṣẹ́ yẹn tán pátápátá. Ọ̀sán ọmọ olúwo lè pààyè o ọdẹ. Ọ̀sán ọmọ olúwo lè pààyè o ọdẹ. Stop that. Ọ̀sán ọmọ olúwo lè pààyè o ọdẹ. Ọ̀sán ọmọ olúwo lè pààyè o ọdẹ. Àtọ́jọ́ tó ti ń pọ́nmọ ẹranko kéékèèké. Ọjọ́ tó ti ń pọ́nmọ ẹranko kéékèèké ó ti kọjá. Ọ̀sán ọmọ olówó lè pààyè o ọdẹ. Àwọn ọ̀dẹ gbogbo máa kó fapá, máa kó jìbọ̀jìbọ̀ káàkiri ojú ọ̀nà. Wọ́n rò pé àwọn àjọ wọn, àjọ wọn, sọ pé àjọ wọn jàre. Ó sọ pé àjọ wọn jàre. Ẹni tí Ọlọ́run ò bá pa, ta ló lè pa? Kò sí. They will try to castigate you. They will try to destroy you. Wọ́n gbà tó o bá ti ṣe nǹkan tó máa jẹ́ kó lè destroy ẹ, wọ́n máa ṣe lásán ni. Sọpọ́tà mi máa ṣe lásán. Ah, Ó wá ṣẹṣẹ kó má jẹ́ òta kan lóní àwọn ọ̀tá mi máa ṣe lásán.
Àwọn ọ̀tá mi máa ṣe lásán.
Ní ọ̀nà gbogbo àwọn ọ̀tá mi á ṣe lásán. Mo súre fún ẹ̀wọ̀n tó ń gbọ́ mi lówùrọ̀ lórúkọ Jésù, gbogbo àwọn ọ̀tá rẹ̀ wọn yóò ṣe lásán lórí rẹ̀. Shout a big hallelujah. Ní ìjọ yìí, ìwọ tó bá rí ẹnikẹ́ni tó wù ẹ́ láti fẹ́, wá sí orí tábìlì mi kó submit proposal ẹ fún mi kí n bá ẹ fojú inú wò ó àtọ́jú ẹ̀mí. Torí tó o bá fi wò ó, tó o bá ṣèṣì fẹ́, tó o bá dògùn sí ẹ nínú ilé, má sọ pé ìjọjú Olúwa wọ̀ ọ́ ló ti rí. Àjẹ́ wà ń bí kòkò lè fara ẹ̀ bàjẹ́ lòun. Ebèrè wà, ebèrè tó wà bẹ̀rẹ̀ wá sókè. Ò ní ẹ̀ bà náwó. Hallelujah. Hallelujah. Ó ṣe ọkùnrin tó wà bẹ̀rẹ̀ dé. Ọmọ iyèmí ò má sòwò ìkà mọ́. Ọmọ bàbá mi má sòwò ìbàjẹ́. Ọjọ́ tọ́lọ́run bá mú ẹ wà mọ́ o, gbéṣẹ́ ọwọ́ rẹ o, ìkà o. Ọmọ inú mi ò má sòwò ìkà mọ́. Ọmọ bọ́sẹ̀dé mi máa sọ ìbàjẹ́. Torí ọjọ́ tọ́lọ́run bá mú ẹ wà mọ́ o, gbéṣẹ́ ọwọ́ rẹ o, ìkà o. Hallelujah. Sarote, how are you? It is well with your soul. Gbogbo agbára ìkọlùkọ wà lórí ògo rẹ, ẹ̀mí wá palẹ̀ rẹ̀ mọ́. Ìjọba Sátánì lórí rẹ tó ní kó wá dàgbà kó tayọ lórúkọ Jésù, ilẹ̀ àgbèmí. Wà á tayọ, wà á di ńlá. Hallelujah. Mọ́mí tó sẹ̀ jọ́ ìwà ẹ̀ lọ ṣọ́ra o. Àwọn kan wá di ẹ̀ o. Ọ̀họ́, wọ́n ti ń sọ̀rọ̀ bí wòlíì báyìí. Àwọn kan wá di ẹ̀ lórúkọ Jésù, wọn ní rídìí rẹ̀. Ọ̀tá ilé, ọ̀tá òde ò ní rídìí rẹ̀. Amúniṣẹ́ni afàìmúniṣẹ́ni ayé kan ò ní rídìí rẹ̀. Ọwọ́ ayé ò ní ká ọ, ọ̀fọ̀ ayé ò ní ràn ọ́. Ní ìmọ́lẹ̀ kan lọ́jọ́ Tuesday pẹ̀lú ẹ̀yin ìbílẹ̀ kọ̀ọ̀kan yí church kan nígbà mẹ́ta. Anybody tó bá wà ní church ní òṣìṣẹ́ Olúwa kó ṣòro ọ̀fẹ́ fún wa, gbàdúrà wípé Olúwa má jẹ́ káyé rídìí mi. Gbogbo ẹnikẹ́ni tó wádìí mi, Ọlọ́run mi, má jẹ́ orí mi, má jẹ́ orí mi, torí pé wọ́n ń wo wọ́n wá ibi tí lékelèké ẹgbẹ́ ìfọ̀ṣọ. Orúkọ Jésù Kristi ọmọlá yóò ní da epo sínú àlà rẹ̀. Súnmọ́ Ọlọ́run ju tá a tẹ̀ wá lọ. Alàgbà tó wà lẹ́yìn náà yẹn tó gbé ọmọdé súnmọ́ yẹn, wọ́n ní kò gbàdúrà dáadáa o. Mo rí ìkúùkù kan. Kí ni mo pè é? Ìkúùkù. Ọmọ kan tó jẹ́ ìkúùkù tó máa rò báyìí yẹn. Ó dẹ̀ fẹ́ máa súnmọ́, ó fẹ́ máa súnmọ́, òun pàápàá ń sún sẹ́yìn fún ẹ, ó fẹ́ máa súnmọ́. Wo ènìyàn bá rìn. Ó sì wo àjò lọ, àjò wo àjò lọ o. Má bá ènìyàn lò ká tó má ní ìrìnrìn àjò, ó yẹ ká mẹni tí a bá lọ. Torí apani wà nílé, apani wà lóde. Mọ́níkà! Ayé ṣòro. Ò ní kó sọ́wọ́. Ẹni máa mú ọ ṣe ohun ẹbọ lórúkọ Jésù kò ní bá rìn. Kó o ní bá rìnrìn àjò. Ìrìn àjò tó máa lọ tó ní padà bọ̀ tàbí kó padà bọ̀ kó o tó wà ní jẹ́nìyàn mọ́ kó o ní bá wọn rìn. Jésù Olúwa wa, àmín, hallelujah.
Ọmọdé kan bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan yẹn, ó ti jáde kúrò níbẹ̀. Lórúkọ Jésù, ọ̀tá ò ní lọ́wọ́ mú wa lọ́mọ. Orí mi o, ẹlẹ́dàá mi o, ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ n jìyà. Ìdílé lórí ẹsẹ̀ tí mo gbàdúrà. Orí mi o, ẹlẹ́dàá mi o, ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ n jìyà. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ n jìyà, bàbá. Orí mi o, orí ẹlẹ́dàá mi o, ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ n jìyà. Sọ pé àṣírí ayọ̀ mi má jẹ́ ó tú.
Àṣírí ayọ̀ mi má jẹ́ ó tú.
Hallelujah. Bí ayọ̀ bá dé, a kì í bo àṣírí ẹ̀ o. Hallelujah. Ìyá akọrin. Nígbà tí ìyá mi lóyún mi, ṣé èyí tètè mọ̀? Ẹ tètè mọ̀. Nígbà tí ìyá mi tí kò bẹ̀rẹ̀ sí tóbi sí, ṣùgbọ́n ìgbà yẹn lẹ́sẹ̀ náà mọ̀ pé yes, àṣírí oyún yẹn ò bò mí mẹ́. Mo ń sọ fún wa wípé wò ó, kò sẹ́ni tó lè pín òkú ẹ̀ mọ́lẹ̀ tí wọ́n bá fi lé wọn lọ́wọ́. Wà wá sọ fún Ọlọ́run wípé jọ̀wọ́ bàbá, jọ bàbá, má jẹ́ kí n fi ẹnu mi gbé ara mi lé ayé lọ́wọ́. Bàbá, ó sọ̀rọ̀ bàbá, má jẹ́ kí n fi ẹnu mi gbé ògo mi lé ayé lọ́wọ́. Ẹlòmíì níbi tó ti fẹ́ tọ́wọ́ ní o. Amen. Adonate ẹ̀ lẹ̀. Ẹlòmíì ibi tó ti fẹ́ yẹ̀ wò ní o. Jẹ́ kí n wo nǹkan tó wà ń bẹ̀. Ó donate ògo tiẹ̀ síbẹ̀. Sọ pé mi ò ní sọ ògo mi nù. Pẹ̀jẹ́ àkọ́kọ́ sọ ní àdúrà. Já Jehovah Jésù Kristi máa ń yọ̀ wọ́n. Ọlọ́run ọ̀gá ògo. Mo bẹ̀bẹ̀, má jẹ́ fi ẹnu mi gbé ara mi lé ayé lọ́wọ́. Má jẹ́ fi ẹnu mi gbé ògo mi lé ayé lọ́wọ́. Má jẹ́ fi bí mò ń ṣe mi submit ògo mi sínú èdè ṣe òkùnkùn. Má jẹ́ submit ògo mi sínú ọwọ́ òkùnkùn. Bàbá jọ̀wọ́ gbé mi lékè. Sọ mí di òmìnira. Jésù Olúwa wa. Ẹ jọ̀ọ́, ta ló fún ni lówó? Ẹ tí bá tún gbọ́. Ta ló fún yàn lówó? What a very confusing question that has brought your mind to a confusion. Who gives money? Eh? Bí wọ́n? Ha, ó yẹ káwọn ọkùnrin mọ̀. Ta ló fún yàn lówó? Jẹ́ kí ìrẹ́nu ẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀. Ta ló fún yàn lówó? Ẹ́? Ẹ mọ̀? Ẹ sọ pé ẹ ò mọ̀. You are not talking. You are not sure of yourself. Táíwò, ta ló fún yàn lówó? Ẹ́? Bank. Hallelujah. You will see a lot of failure lẹ́nu yìí until you prepare yourself to get to know. Bámidélé, ta ló fún yàn lówó? Èṣù. Àwọn abẹ́sù pínlẹ̀ lẹ́wọ̀ yẹn. Madam,
Ọlọ́run náwó ni.
Ọlọ́run ọ̀gá ògo. Are you sure? How? Rate your assurance, rate it on 100. 100.
Ọlọ́run náwó ni.
Oh yeah. Rate it láàrin 1 to 100. O sure. Bó o ṣe sure yẹn rate, bó o ṣe sure yẹn sí 100 ni. Alàgbà ọpẹ́, ta ló fún yàn lówó? Sá? Ó máa difficult. Kí ló fẹ́ difficult? Ilé ayé ló ti print ẹ̀. Ta ló wá fún yàn? Ẹ́? Sorry? Wálẹ̀ díẹ̀. CBN ló fún yàn lówó. Ó ṣe ṣe kí mọ́mì ẹ̀yin kọ́.
Mọ́ Isaac, ta ló fún yàn lówó? Isaac, ta ló ń bó irun orí ẹ? Hallelujah. Ẹ̀rọ, ta ló fún yàn lówó? Ọba tó ń pèsè ló fún yàn lówó. Ọmọ mi kan wà bẹ́ẹ̀ tó níkùn tó tóbi yẹn. Ta ló fún yàn lówó? Má ìyá òyìnbó ó mọ Oyo tẹ́kí. Mo jù ú báyìí láti inú pẹpẹ, ó hàn pa. Amen. Wàá bí pọ̀ yẹ. Ó mẹ́tọ́ fún yàn lówó. Gbọ́ Adégbóyèga, ta ló fún yàn lówó? Ìgbẹ́kẹ̀lé láti mọ̀ ẹ́ Olúwa ló lówó. Ẹ Salami, ta ló fún yàn lówó? Hallelujah. Ṣé kí n sọ fún ẹni tó fún yàn lówó? Hmm? Your talent. Hello. Kí ló pé? Your talent. Your what? Your talent. Listen to me very well. Ọlọ́run ìbílí kìíní kan ìmí. Ó ní kí n develop ẹ̀. Mo máa lọ gbé pamọ́, mo lọ sùn tí. Mi ò gbé jáde síta. Ẹ jọ sí nínú yàrá mi, ṣó máa fún mi lówó? Let somebody tell me, answer me quickly. Ọlọ́run ti dá kinní kan in you. Nígbà tí Bíbélì yẹn máa sọ fún mi, olùkọ́ márùn fún àwọn kan. Ó fún àwọn kan ní mẹ́rin, ó fún àwọn kan mẹ́ta, méjì àti ìkan. Ó ní, oh my God, wàá máa ṣiṣẹ́ tàbí gbọ́dọ̀ sọ̀rọ̀ nínú oko. Bàtí gbogbo ènìyàn kò rè jọ. Kálukú, kálukú, kálukú ní bàbá pàṣẹ fún pé ó sì ṣe lónìí. The largest industry lórílẹ̀‐èdè ayé, níbo ló wà? Ẹ dá mi lóhùn. The largest industry ní orílẹ̀-èdè ayé, mo ló wà? Ẹ́ China. Ha. Kò sí l'Amẹ́ríkà, kò sí ní Dubai, kò sí Nàìjíríà. Sá China ni. Kò sí China. China ni. Hallelujah. It is. Ẹ lẹ́sẹ̀ sí mi. Ilẹ̀ tí ẹ ń tẹ̀ mọ́lẹ̀ ni on the largest industry. Tó bá fẹ́ prove mi, lọ sọ́jà lọ́dọ̀ àwọn ọmọ ìbòkúra ẹ̀, ra àgbàdo kòkó wá. Kẹ́kọ̀ọ́ lọ sí ẹ̀yìn lébì ìsìn ilẹ̀ yìí, kẹ́ cultivate ẹ̀ ráńpẹ́, kẹ́ gé bíbí díẹ̀ kan bẹ́ẹ̀, kẹ́ gbé sójú mẹ́ta ń bẹ̀ sí mẹ́rin sí márùn-ún. Láàárín ọjọ́ díẹ̀, àṣẹ kínní á mú èrò jáde wá. Tó bá jáde, tó bá tọ́jú ẹ̀, ńgbà tó bá láàárín oṣù 3, kí ló máa ṣẹlẹ̀? Wàá rí ká jẹ. It will what? It will bear fruit. That is the area you can invest into. Ṣé ẹni lẹ́nìí mò ń ṣe yahoo, mò ń ṣe 419, mò ń purọ́ jẹun, ó máa dópin, kò tó pẹ́ dópin mọ́. Mo ti ń ké for the past 2 years, mo ló máa dópin. Lọ́kàn ọjọ́ òru yìí, Olúwa sọ fún mi, ó ló máa dópin. So ìwọ tó bá jẹ́ ọlọ́gbọ́n ènìyàn, tó bá lọ́rẹ̀ẹ́ tó lè ràn ẹ́ lọ́wọ́, tètè fọgbọ́n fi kojọ kó fi dá nǹkan ṣe, torí gbà tó bá dópin òní, ọwọ́ máa dilẹ̀ ni. Nígbà tí ẹ ti ṣe kí ni, the church is failing today. Do you know the church is failing? Hello? Do you know the church is failing today? As our governance is failing is how the church is failing. Nígbà tí ìjọba fail tán, Agriculture máa dìde. Ẹgbọ́n tí mo sọ yìí. Everybody will now do what? They will now invest in the largest industry tí Ọlọ́run ti gbé kalẹ̀ fún ẹ̀dá, which is ilẹ̀. A ti sọ igbó, a ti sọ dìgbòrò sí, àbí a ti kọ́lé sí i. Àwa ń lé white collar job. Ṣé gbogbo wa ló máa rí white collar job? We are still returning back. Ọba ti dùn mọ́ mi jù kí alàgbà ẹbí ṣe testimony, kó ní éka 10, kó ní 20 éka, ká gbé tractor kan lọ síbẹ̀, kó ra plower kó fi síbẹ̀, kó fi èdè ṣe planter síbẹ̀, kó fi harvester síbẹ̀. Hallelujah. Láàárín ìṣẹ́jú díẹ̀ àti ọjọ́ díẹ̀, ọjọ́ díẹ̀ àti ìṣẹ́jú díẹ̀, àgbàdo á bẹ̀rẹ̀ sí gbó in larger quantity tó jẹ́ wípé àjẹyó la máa fi jẹ. Èyí tí ṣe ọ̀gẹ̀dẹ̀ á bẹ̀rẹ̀ sí pọnmọ́, iṣu á bẹ̀rẹ̀ sí ta, ẹ̀gẹ́ á bẹ̀rẹ̀ sí ta. Ní ti ṣe ìrìnàjò náà, before you get to know, gbogbo ohun tí mo dárúkọ yìí, kò sí ètò òjẹ́ ìdílé nínú ẹ̀. Ìwọ tó jẹ Indomie láàárọ̀ yìí, ó ti jẹ́ inú ẹ̀gẹ́. Am I talking? Ìwọ tó jẹ kíni, tó jẹ cornflakes láàárọ̀ yìí, ó ti jẹ kíni, ó ti jẹ inú àgbàdo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá fi sílẹ̀ fún àwọn sector kan, ẹ̀yìn sáré lé nǹkan tí ò bẹ́ẹ̀ ni kẹ̀. Dunlop ti kó kúrò ní Nàìjíríà, ó ti ń lọ sọdún díẹ̀. Òṣìṣẹ́ Dunlop ní ọ̀rẹ́ jókòó lé, ó wá kàn ṣe. Ó wá mọ̀ wípé ó pẹ̀lẹ́ ní tó ń ba economy jẹ́. Gbogbo ẹ̀ máa pariwo Tinubu, Tinubu, Tinubu. It's not Tinubu. It is you and your father. It is you and your parents. Tó bá jẹ́ bí tí mo ti ní owó ńlá ni, I will hardly allow my children to go to school. Ẹ má ṣe mistake o. Tó bá tilẹ̀ ní basics ẹ̀, the basic education, màá ra plower, àwọn machine ńláńlá àfi cultivate ilẹ̀, màá lọ ra 50 acres, hectares of land at the industry. Wọ́n di supervisor níbẹ̀, wọ́n á máa ṣiṣẹ́ yẹn lọ. Tí ìbá dẹ̀ wá jẹ́ kó kàwé pé mo fẹ́ jẹ́ kó rọ̀ kan, màá jẹ́ kó indulge in what? In agriculture, because gbogbo ohun tá a sọ yìí, gbogbo ayé ṣe ń padà bọ̀ wá sórí agriculture, either they like it or not. Nítorí ọ̀sán sọ fún mi nìyẹn. Mo gbàdúrà nígbà tí àkókò yìí ò tó, wàá rọ́wọ́ mú. Ó dáhùn, mo ní wàá rọ́wọ́ mú. Lórúkọ Jésù, wàá rọ́wọ́ mú. Kò sí petty trading tó ń la ènìyàn. Kí ni mo sọ? Kò sí petty petty trading tó ń la ènìyàn. Wọ́n sọ rí ọjọ́ kí n pa òwe kan. Alàgbà kan yọ block náà yẹn. Tí ẹ bá wo sáà kan lọ, block tó ń lẹ̀ fó, àbí bẹ́ẹ̀ kọ́? Block tó nílẹ̀ fó, oṣù méjì mẹ́ta kò tí ì rí block míì yọ síbẹ̀. Kí lẹ́rọ̀ kó ṣe? Ẹ̀rọ ayé má fà ayé kọ́. Ìpilẹ̀ṣẹ̀ business yẹn ni kò rò dáadáa kó tó ṣe. Ìwọ tó bá dá irú iṣẹ́ yẹn sílẹ̀ níbí, o gbúdọ̀ máa think very faster. Kó o máa wò wípé ilé mà ti kún gbogbo ìlú yìí mọ̀ tó kò mà síbi ta lè kọ́lé sí mọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Àfàwọn tó bá wó tiwọn tàbí tó tún tiwọn tó tún tà. Ó yẹ kó tilẹ̀ máa tètè máa tí pé wá jẹ́ kí n súnmọ́ ìṣe kí ni location tí ilé ti máa bẹ̀rẹ̀ sí í ta dìde, kó tún lọ the same thing tó ṣe síbí, kó tẹ̀ máa move lọ síbẹ̀ díẹ̀díẹ̀. Nǹkan èèyàn kì í di méjì kí inú bí yàn. By the time you get to that end, you will see pé ìwọ ló máa kọ́kọ́ débẹ̀. Everybody will be subjected to their home building to you. Then o gbúdọ̀ jẹ́ kí quality wà ní nǹkan tó ń ṣe. There was a time tó jẹ́ pé mi ò ní owó lọ́wọ́.
Ńgbà tó yá, mo bẹ̀rẹ̀ sí gbàdúrà, mo forí rò ó. Torí tó bá gbàdúrà lásìkò títí dà tó la tó bá forí rò ó, ohun tó fẹ́ gbé kalẹ̀ tó máa wà lórí yẹn, it's gonna be what problems. Kí ló ṣe fóònù tiẹ̀? Mo ti pè é láti jọ́ 4, mo ti pè é. Ẹnì kan pè mí láti London, ó lójú òun ṣe kúrúkúrú, ó lóun fẹ́ jẹ́ kó smooth. Ó ní kí lòun lè lò fún? Mo ní màá bá ọmọ mi sọ̀rọ̀ pé ọmọ mi máa, mo ti ń pe nọ́mbà láti jẹrin. Àsìkò tọrọ rẹ yóò dire. Amen. Àsìkò tọrọ mi yóò dire. Má kọ́ bẹ́ẹ̀. Àsìkò tọrọ mi yóò dire. Má jẹ́ ń padà olùdènà o. Lásìkò tọrọ mi yóò dire. So mo ṣe ẹni tó ti bí yìí lọ, ó máa lọ ní Tuesday lọ sí London. So ó bá ṣe fẹ́rẹ́ ní láti alẹ́ yìí sí Monday, right? Ó jẹ́ kí n mọ̀. Hallelujah. Now àwọn nǹkan wà, má bínú pé mo take much of your time. I must, mo gbọ́dọ̀ ṣe ẹni gbẹ́rẹ́ ìpàkọ́. Ìwọ tó ní talent tó dára tó fi sùn sínú ilé, tó sùn ọ̀ tó gbé pamọ́ sínú kọ́bọ́ọ̀dù, ayé ẹ̀ ò ní bàjẹ́. Hello. Ẹlòmíì wọn lè jẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ yìí láyé ẹ̀ ti máa dáa. Gbogbo ẹyin ẹni mi ò ní secret, mi ò fẹ́ ní secret. Mi ì tẹ̀ fẹ́ kí wọ́n pàápàá jẹ́ secret mi because ìwọ ló máa kó mi síta. Stupid thing. Kí n fi ẹ ṣe confidant mi. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ má bínú, ẹ jókòó. Bó tiẹ̀ jẹ́ pé mi pàpọ̀ orí ìdúró tí mo wà, ẹ jókòó. Lórúkọ Jésù. Jókòó dáadáa kó máa wò mí, kó gbọ́n tí mo fẹ́ sọ. Kí òye lè yẹ kó sọ jí. Ọ̀pọ̀lọpọ̀ ní yìí ni ò sọ jí tó sùn lé ògo mọ́lẹ̀.
Tó dá ìràwọ̀ kò ní gbàgbé rẹ̀ o. Yóò ìràwọ̀ máa ṣàsùnpadà.
Kí ìràwọ̀ máa ń ṣàṣùpara. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo tó ní talent lára ló ti ṣàṣùpara, ti ṣàṣùpìyè. À sọ pé ìràwọ̀ mi jí. Ó sọ̀rọ̀, sọ pé ìràwọ̀ mi jí. Ohun tí mo sọ ni wípé ìwọ tó o bá ní talent business tó o bá ṣe, tiẹ̀ bá ẹ. Ìwọ tó bá ní talent àti kàwé tó o bá ẹ wo bí wọ́n ṣe kà tèmi náà. Nísìnyí, talent mi ni mo develop débẹ̀. Talent yẹn pọ̀ sùn à, Ọlọ́run dáàbò mi ni. Tẹ ẹ bá ṣàkíyèsí mi, ẹ̀yin tẹ ẹ study mi, kò sóhunkóhun tí mo fẹ́ ṣe tí mi ò kì í ṣe dáadáa. Torí pé mo develop talent mi ni. Hallelujah. Oh, kí dáadáa, kí hallelujah. Láti kọ́kọ́ lọ wádìí talent yẹn. Talent ẹlòmíì, kó gbé àga yìí níbí yìí, kó gbé wá síbí yìí ni. Kó wá pẹ́ ẹni tó wà níbí, kó ní kó máa bọ̀ wá sí middle. Kó pẹ́ tí wọ́n kó ní kó máa bọ̀ wá sí middle. Kó sí kí ni ẹ máa bára yín sọ̀rọ̀. Nípa ìdí ṣàwọn àga yìí àti àyè tẹ́ fi sí yìí. Sẹ́yìn lẹ́ láyé bẹ̀ yẹn, èló lẹ́sàn sí? Tó o bá wá sí church, tó bá sanwó gbá, o sanwó chair tó jókòó lé, amen. O sanwó ààyè tó occupy lákòókò yẹn láti béèrè fún nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ohun tó béèrè reason fún àdúrà ni wípé kí Ọlọ́run lè má kí àkókò tó ń wá nǹkan yìí, kó sì lè ṣe kí ni, kó lè rán àwọn màláìkà láti lọ ràn ẹ́ lọ́wọ́. But I want you to understand pé heaven helps those who ẹ kì í ṣe gbogbo wa ló sọ ẹ bó o bá help ara ẹ. Mo ti rẹ́ni tí mo pè jókòó pé wò lọ ṣe tó fẹ́ lọ ṣe kọ́ lọ sí báyìí tó dẹ̀ lọ ṣe tí ìka ẹni tiẹ̀ títí di èmi yìí. Sorry, tó o bá yẹ kó ṣe nǹkan míì, tó bá wá tó ń lọ, tó ń wá tó ń lọ, má expect wípé nǹkan yẹn máa túnra ẹ̀ ṣe. Ìwọ ló máa ń ṣe kó tó di pé máa bẹ̀rẹ̀ sí gòkè. Bó o bá gbé iṣu, iṣu ò ní hù. Hallelujah. Ẹ̀wọ̀n ẹgbẹ́ mọ̀ríngà tó wà níbẹ̀ yẹn, a ní kó kóṣù wá sí church, ó kọ̀. Àwọn tó kóṣù wá òfin tiẹ̀ dá wọn dúró, wọn ò ráyè fi kún iyán yẹn kó fi ṣe oúnjẹ tó ní ká ṣe. Ńgbà tá a wà níbí yìí, èṣù mi ti hù, ó ti ga tó yìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ wá àpò, wá kó iyẹ̀pẹ̀ sí pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run. Àwa gbìn òun lórí tó wù lọ sókè yẹn. Tá ò bá gbìn, kò ní hù. Tó bá dẹ̀ máa hù, ẹ máa waste ẹ̀ ni, because tó bá ti pẹ́ jù lórí ilẹ̀ tó ti hù, iṣu yẹn fúnra ẹ̀ máa bàjẹ́. Ewu ẹ̀ ò dẹ̀ ní fẹsẹ̀ múlẹ̀, kò sí tó fẹ́ fẹsẹ̀ mórí tiles ní, kò possible.
You not be able to reproduce. There is something that is created in you or what that is inculcated in you that must produce. Tó o bá bẹ̀rẹ̀ sí ronú ẹ̀ láti sìn lọ, you are receiving this seminar free. Ẹlòmíì á jókòó, á create content, content á fún lówó. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ní ilé 11, 11 houses, big big houses, nígbà tí daddy mi, daddy ẹ̀ ò ní kan ṣoṣo. Policy tí Tinubu gbé wá sí ó níwọ̀n tó onílé ńlá wọ̀nyí, ó máa máa san tax lórí ẹ̀. Ẹlòmíì ní ọkọ̀ bọ̀gìnì 20 sí compound ẹ̀, ó máa máa san taxes lórí ìkọ̀kan. Wọ́n lè kó owó yẹn jọ, kó fi betterment, kó fi ṣe betterment fún kíni o, everyone tó wà ní grassroots tí ò rí kan. In fact, ẹ̀rín ìgbà tó bá yá, tẹ́lẹ̀ mi bá san taxes lórí mọ́tò tó ń kó jọ, ó máa kó gbogbo ta ni. Kí ni mo sọ? Ó máa kó ta ni. Wọ́n á da owó yìí tó fi kó mọ́tò jọ yẹn, wọ́n á dà á sínú economy, owó ò ní wọ́n anybody mọ́. That is the meaning. Àwọn tó ń ṣe kí ni, tó máa mú ògógóró yó lẹ́kọ̀ọ́, tó máa forí kọ́kí kọ́kọ́ wẹ̀ lọ sí north, tó lọ fi ṣe kí ni, lọ tún ọ̀nà ń ṣe, ìyẹn ò ní sí mọ́. Irú ẹ̀ ò ní sí mọ́. You will be able to use the money you make in your territory to take care of your territory. Ẹ̀yin nísìnyí ẹ̀ ò lè hold àwọn local government chairman yín accountable. Owó tí wọ́n ń gbà in a month fún allocation láti ọwọ́ federal tí ò lọ sí àpò gómìnà mọ́, tó jẹ́ ọwọ́ chairman nìkan ló ń lọ láti fi tún òun ṣe state. Adẹ̀sí rí kíni tá a sì rí èyí ṣe pothole ọ̀nà aláboyún ò gbọdọ̀ gun ọ̀kadà lójú ọ̀nà wa ń sìn. Ó máa ṣe kíni, oyún yẹn á fẹ́ yí ẹsẹ̀ gbẹ kan sami sátani. Hallelujah. A fẹ́ ṣiṣẹ́ kan ní ìsìn, ẹja dìde dúró. Ẹ kí ni ò fẹ́ kó kú? Hallelujah.
Hallelujah.
Ee, máa kó orúkọ ènìyàn gangan èyí tó dá lè. You don't know the name of your mother? So rọra, èyí má jẹ́ kẹ́kẹ́ gbọ́. Bí mo ṣe wà yìí sí, wọ́n ní pé ó kẹ́ ní ẹni tí lè kó mo ti gbọ́ orúkọ rẹ̀. Ṣé o ti pè é? Mo fẹ́ lọ sí prayer point yẹn ni o. Ṣé o ti pè é? Sọ pé bàbá. Wọ́n ní tí mo dárúkọ yìí. Ikú ò gbọdọ̀ pa. Ayọ̀ kúrò kúrò ikú ní ìlú. Òun pàápàá kúrò kúrò ikú lórí ìlú. Pé kí àdúrà mi ta ló sọ bí àdúrà. Já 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 ṣe Jésù Kristi. Máa ń kí ọ̀gá. Ọlọ́run ìjọ mímọ́, àwọn ènìyàn wọ̀nyí, má jẹ́ kúrò ikú lórí wọn, má jẹ́ kó kúrò ikú lórí mi.
I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.